Mo kí yín káàbọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Ògo Ìgbàlà àti olólùfẹ́ ìkànnì Orísun TV yìí. A dúpẹ́ lọ́wọ́ yín pé gbogbo ìgbà lẹ máa ń wò wá káàkiri ibi tẹ́wà tẹ́ ti ń wò wá. Ẹ kò yan wa kéré, àwa náà a kò yan yín kéré. Ètò Ògo Ìgbàlà ní ètò ní Ògo Ìgbàlà. Ó dá mi lójú wípé nípasẹ̀ ètò yìí, Ọlọ́run ń kọ́, ó sì ń bá ọ̀pọ̀lọpọ̀ wa sọ̀rọ̀. Ayé ń yí padà, bẹ́ẹ̀ ni ìgbésẹ̀ òun ní ìtumọ̀. Ìgbé ayé àdúrà wa náà ó ti gba iná, kò mẹ́hẹ. Bẹ́ẹ̀ ni ìgbé ayé kíka ọ̀rọ̀ Ọlọ́run wa náà ó ń tẹ̀síwájú. Ọlọ́run ni àwa darí gbogbo ògo padà fún. Ògo yìí ṣe tèmi, bẹ́ẹ̀ ni kì í ṣe ti ẹnikẹ́ni, ṣùgbọ́n ti Ọlọ́run ni. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ ń wò wá ní gbogbo ìgbà. A sì dúpẹ́ nítorí pé ẹ tún sọ fún àwọn ènìyàn nípa ètò Ògo Ìgbàlà yìí àti nípa iṣẹ́ ribiribi tí ìkànnì Orísun TV ń ṣe láti fọwọ́ kan ayé ẹ̀dá ní gbogbo ọ̀nà àti lóòrèkóòrè. Orúkọ tèmi ni Ajínrere Kọ́láwọlé, bí ẹ ti mọ̀. Èmi ni bọ̀dá yín, àbúrò yín, èmi ni dádì yín, èmi ni pásítọ̀ yín, èmi ni ajínrere yín. Ohun gbogbo tí Ọlọ́run bá fi sí yín lọ́kàn ní rere láti pè mí náà ni mo jẹ́ sí yín. Olùdarí ètò Ògo Ìgbàlà tí mo máa ń mú wá sójú móhùnmáwòrán yín lóòrèkóòrè kẹ́ ẹ lè máa gbádùn ògo tó ń bẹ nínú ìgbàlà. Ẹ nínú ẹbí la ti ń fi àwọn àṣírí kọ̀ọ̀kan hàn wá gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ fún ayé wa, ètò Ọlọ́run fún ayé wa, àwọn ohun tí Sátánì ń tì wá láti ṣe tí a fi ń tó fi ń fi ẹ ẹ ó fi ń fi ògo tó ń bẹnú ìgbàlà tó fi ń dùn wá. Àwọn àṣírí yẹn ń tú nítorí àwọn ọ̀rọ̀ wọ̀nyí, àwọn àkòrí wọ̀nyí ni a fi ń gbádùn ògo ìgbàlà síwájú ni. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Hallelujah. Àmọ́ kí yín káàbọ̀ lọ́kùnrin, lọ́wọ́ obìnrin, lọ́mọdé, lágbà sórí ètò Ògo Ìgbàlà ti àkókò yìí. Ní báyìí, mo fẹ́ fi àkókò yìí pé gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin akọrin ẹ̀mí, ẹ̀yin tẹ́ máa ń ṣe orí ìtàgé eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, tẹ́ fẹ́ káwọn ènìyàn mọ ohun tí ẹ̀ ń ṣe, tàbí tẹ́ fẹ́ gbé iṣẹ́ yín wá kí wọ́n bá yín polówó rẹ̀ lórí ìkànnì Orísun yìí ní àti lórí ètò Ògo Ìgbàlà, gbogbo yín la kí káàbọ̀. Ẹ máa gbé bọ̀. Ẹ mo sì fi dá yín lójú pé ẹ ní kábàámọ̀. Gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run tẹ́ fẹ́ ṣe àjọyọ̀ kan ní tàbí ẹ fẹ́ ṣe ìsọjí ìta gbangba, ẹ fẹ́ kí àwọn ènìyàn mọ̀ nípa rẹ̀, gbogbo ẹ̀yin àjọ PFN, gbogbo ẹ̀yin àjọ CAN tẹ́ ní ètò tẹ́ fẹ́ ṣe, ẹ máa gbé bọ̀ lórí ìkànnì Orísun TV lórí ètò Ògo Ìgbàlà. Ẹ wo ẹ̀rọ tó ń bẹ lójú móhùn, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń bẹ lójú móhùnmáwòrán yín yẹn, òun lẹ ó pèsè láti fi béèrè àwọn ohun tẹ́ nílò láti mọ̀ tí ẹ bá fẹ́ gbé ètò yín wá pé kí wọ́n bá yín polówó rẹ̀ káyé kó lè mọ̀. Ẹ mú kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ètò Ògo Ìgbàlà tòní. Àkòrí tá a tún mú wá fún wa fún ètò Ògo Ìgbàlà tòní, òun ni mo pè ní ẹ̀rù, tó lóyìnbó ń pè ní fear, ẹ̀rù. Ọ̀pọ̀lọpọ̀ wa, ogun yìí ló ń jà wá. Tá a bá fẹ́ gbégbèsè kan, ẹ̀rù ti wọlé wá. Iṣẹ́ tẹ́rù ń ṣe nínú ayé ènìyàn kò dára rárá. Bẹ́ẹ̀ sì rèé, Ọlọ́run tí à ń sìn, ó lóun kò fún wa ní ẹ̀mí ẹ̀rù. Bẹ́ẹ̀ ni ìsọdọmọ, ó ti ẹ̀mí ìsọdọmọ ló fún wa, ohun tá a fi ń pe Ọlọ́run gan ní bàbá wa. Bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé Ọlọ́run wá ní bàbá rẹ, ìbéèrè wá ni pé kí lẹ̀rù ń ṣe nínú ayé rẹ? Kí ló ń ba yín lẹ́rù ara? Ẹ̀rù kò sínú ọkàn mi torí Jehovah ń bẹ láàyè. Ẹ̀rù kò sí nínú ọkàn mi. Ẹ jẹ́ ká sáré lọ fún ìsinmi orin ráńpẹ́. A ó wá padà wá, a ó wá bọ́ sínú ètò, a ó bẹ̀rẹ̀ sí ní gbọn àkòrí yẹn yẹ́bẹ́yẹ́bẹ́, a ó fi lè mọ ohun tí ẹ̀rù jẹ́ gan àti ohun tó lè ṣe, ìdààmú, ìjàmbá tó lè fà sínú ayé wa àti ìrìn àjò wa. A ó tún padà ríra láìpẹ́. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ má kúrò nídìí móhùnmáwòrán yín o. A ó ríra láìpẹ́. Mo kí yín káàbọ̀ padà sórí ètò Ògo Ìgbàlà. Ẹ káàbọ̀. Mo kí yín lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, kábíyèsí, mo kí yín. Gbogbo ẹ̀yin olóyè láàfin, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, mo kí yín. Mo tún kí yín káàbọ̀ padà sórí ètò Ògo Ìgbàlà. Ní báyìí, ẹ jẹ́ ká wá lọ sínú àkòrí yẹn, ká gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, ká wo ohun tí ẹ̀rù jẹ́, ká wo ohun tí ẹ̀rù ti fà, ká wo ohun tí ẹ̀rù ti bàjẹ́ nínú ìrìn àjò àti nínú ìpinnu wa. Ẹ̀rù ó jẹ́ ohun tí kò dára rárá, nítorí pé kí ni, bí a bá fẹ́ gbé ìgbésẹ̀ kan, bí ẹ̀rù bá ti wọlé, bí a ò bá kíyèsára, a ò ní rí ìgbésẹ̀ náà gbé.
Kì í ṣe torí pé ìgbésẹ̀ yẹn ò dára, ṣùgbọ́n torí pé a ti gba ẹ̀rù láàyè. Bẹ́ẹ̀ sì rí, Ọlọ́run wá lóhùn ò fún wa lẹ́mìí ẹ̀rù. Ọmọ Ọlọ́run, ibo ló ti wá rẹ́rù tó ń bà ọ́ tó fi rí gbèsè gbé? Ó máa gbọ́ à ibi tí wọ́n ti fẹ́ ọ. Jẹ́ n ṣàlàyé nǹkan fún ibi tí wọ́n ti fẹ́ ọ tó lọ ń dárin, ta ni ó bá ọ gbé orin? Ṣùgbọ́n torí tó ń tibẹ̀ jáde, ó wò pé tó o bá kúrò níbí, ẹ̀rù wọnú ọkàn rẹ, bó ló ṣe fẹ́ gbégbé ayé rẹ? À jẹ́ ìyá dúró síbẹ̀ o. Àwọn ibi tó jẹ́ pé wọ́n ti ń fi àparí iṣu wọn àlejò rẹ, onítorí àlejò, onítorí lé bá ti ń fàparí iṣu wọn àlejò, ilé ṣe kí ni? Ilé tó lọ. Àmọ́ ẹ̀rù ń bà ọ́ pé tó o bá kúrò ń bẹ̀, ibo ló fẹ́ bá a yọrí sí? Bó ló ṣe fẹ́ rin ìrìn àjò rẹ? Ohun tó ń tibẹ̀ jáde, bó ló ṣe fẹ́ máa rí níwọ̀ tó jẹ́ pé ohun tó ń fún ọ gan kọ́ ni tó tọ́ sí ọ? Wọ́n ń yàn ọ́ jẹ torí pé wọ́n ti rí ọ pé kò síbi tó lè gbà, kò síbi tó lè lọ. Wọ́n rí ọ pé o lọ́nà àbáyọ. Ẹ̀rù wa ń bọ̀ pé tó bá kúrò, bó ló ṣe? Wọ́n ti rí ọ tán ni. Wò ó, má bẹ̀rù, má fòyà. Bọ́lọ́run bá sọ pé àkókò tó láti gbé ìgbésẹ̀ kúrò níbì kan, gbé ìgbésẹ̀. Mọ́rọ̀ ohun tó yí ọ̀gbà yíká, nítorí pé Ọlọ́run tó ní kó gbé ìgbésẹ̀, tó o bá ti gbé ìgbésẹ̀ yẹn nínú ẹ̀rù, ó létò fún ọ níbi tó ń mú ọ lọ. Bẹ́ẹ̀ ni, ó létò fún ọ níbi tó ń mú ọ lọ. Ní báyìí, ẹ̀rù, Ọlọ́run kò fún wa ní ẹ̀mí ẹ̀rù. Mo fẹ́ ká mọ̀ yẹn dájú. Ẹ̀rù jẹ́ irinṣẹ́ èṣù. Irinṣẹ́ èṣù lẹ̀rù láti di ènìyàn mọ́lẹ̀. Ibi tí ò jẹ́ kó wà, á sì di ọ mọ́lẹ̀ ńbẹ̀. Wọ́n ní wo olóyìnbó, àwọn olóyìnbó máa ní half bread is better than none. Ọ̀gá, búrẹ́dì odidi la fẹ́ gbé fún ọ, ìwọ ní half bread is better than none. Àní kó kúrò níbi tó wà, má jẹ́ kẹ́rù dì ọ́ mọ́lẹ̀ síbi tí ò jẹ́ kó wà. Èèyàn kan ń wò mí lọ́wọ́lọ́wọ́, ibi tó wà yẹn, wọ́n gẹ́mọ̀ pé kó o ti kúrò ńbẹ̀. Wọ́n fẹ́ ọ pé kó o dárin ńbẹ̀ mọ́, ṣùgbọ́n ẹ̀rù ń bà ọ́ pé tó o bá kúrò, bó o ni yóò ṣe jẹ́ fún ọ? Ibo ló fẹ́ lọ? Bọ́nà kan ò bá tì, ìmí ò lè là. Ìpinnu rẹ ni kó o ṣe nínú Kristi, kó o sì má gba ẹ̀mí ẹ̀rù láàyè, nítorí pé ẹ̀mí ẹ̀rù a máa dèní mọ́lẹ̀ sójú kan. Ọlọ́run fẹ́ kí àwọn ọmọ rẹ̀ máa gbé nínú ìgboyà àti ìgbàgbọ́. Ìgboyà ṣe kókó nínú ìrìn àjò ọmọ Ọlọ́run. Má jẹ́ kẹ́rù kó bà ọ́ nínú àwọn ìgbésẹ̀ rẹ. Ha, tí n bá sòótọ́, kí ni lágbájá yóò ṣe? Ẹ̀rù á borí ọkàn rẹ. Má jẹ́ kẹ́rù ó bà ọ́ láti ṣe òdodo. Ẹlòmíà ní àbáwọ̀ ọ̀rẹ́ mi bá dé, bọ́n bá rí mi pé mò ń gbégbé ayé ìwà mímọ́, wọ́n á ní mi ìjà sí. Ẹ̀rù á bẹ̀rẹ̀ sí ní bà ọ́. Ẹni tó ń bẹ̀rù, òun bẹ̀rù ẹni tó lè pa ara tí kò lè pa ẹ̀mí. Mú ẹ̀rù kúrò nínú ìrìn àjò ayé rẹ̀, ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, kó o sì gba Ọlọ́run láàyè. Gbé ìgbésẹ̀ àyànmọ́ yẹn, gbé ìgbésẹ̀ tó tọ́ yẹn, mú ẹ̀mí ẹ̀rù kó o lè jáde kó nu ayé rẹ. Wàá sì rí pé ó níbi tí Ọlọ́run ṣe kíni, tí Ọlọ́run mú ọ lọ. Àyè sì ń wá, àyè ń bẹ lókè. Gbé mi lọ sí ibi gíga, ìsàlẹ̀ ti sú mi, àyè ń bẹ lókè. Ìsàlẹ̀ tó wà yẹn, tẹ́rù ń bà ọ́ láti kúrò, Ọlọ́run sì ń sọ páyè ń bẹ lókè, ṣùgbọ́n ẹ̀rù tó ń bà ọ́, ó mọ̀ pé tó o bá kúrò níbi tó wà yẹn, o ò rí bí ìsàlẹ̀. Ẹlòmíì, ibi tó dé dúró ti rí gẹ́gẹ́ bí ibi òpin fún pé ayé bí la máa wà tí Jésù máa fi dé. Ọlọ́run sì ń sọ pé ibẹ̀ yẹn kàn jẹ́ bí àtẹ̀gùn fún ọ ni. Má jẹ́ kẹ́rù ó bà ọ́, gbé ìgbésẹ̀ ọmọ Ọlọ́run. Ìwé Tímótì kejì orí 1 ẹsẹ̀ 7, ó ní nítorí Ọlọ́run kò fún wa ní ẹ̀mí ẹ̀rù, ṣùgbọ́n ti agbára àti ti ìfẹ́ àti ti inú tí ó balẹ̀. Kò fún wa lẹ́mìí ẹ̀rù rárá, ìfọ̀kànbalẹ̀ ló fún wa, ẹ̀mí àlàáfíà ló fún wa. Ìwọ tó o bá ti wá rí pé kò sí tó yẹ kálàáfíà fi wà nú ayé rẹ tàbí ìfọ̀kànbalẹ̀, ẹ̀rù ló wà nú ayé rẹ, o sì bẹ, o ṣe bẹ Ọlọ́run: Olúwa, mú ẹ̀mí ẹ̀rù kúrò nínú ayé mi kí n lè gbé ìgbésẹ̀ àyànmọ́ tó tọ́. Mú ẹ̀mí ẹ̀rù kúrò nínú ayé mi kí n lè ṣe ìpinnu tó tọ́. Mú ẹ̀mí ẹ̀rù kúrò nínú ayé mi kí n ayé mi ó lè lọ sí ibi gíga tó nílétò fún mi. Nítorí pé kí ni? Ìsàlẹ̀ ti ṣe kí ni? Bó ṣe sú ọ náà ló ṣe sú èmi náà. Báwo la ṣe lè borí ẹ̀rù? Àkọ́kọ́, ìwé Sáàmù orí 27 ẹsẹ̀ 1, ó ní Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi, ta ni èmi yóò bẹ̀rù? Olúwa ni agbára ayé mi, ta ni èmi yóò fòyà? Ló bá tán. Tólúwa bá ti jẹ́ agbára ayé rẹ, tólúwa bá ti wà fún ọ, kò sẹ́ni tó lè dúró lòdì sí ọ. Nítorí ìdí èyí, nínú ìrìn gbogbo ìrìn àjò rẹ pátá, nínú ìrìn àjò ayé, gbẹ́kẹ̀lé Olúwa. Tó o bá ti gbẹ́kẹ̀lé Olúwa, tọ́lọ́run bá ti finú ayé rẹ ṣe ibùgbé, ẹ̀rù kò sí nínú ọkàn rẹ. Bẹ́ẹ̀, nítorí pé Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run ń bẹ láàyè nínú ayé rẹ. Ohun kejì tí a fi lè borí ẹ̀mí ẹ̀rù, nípa ìgbàgbọ́. Gba Ọlọ́run Bàbá Elédùmarè gbọ́, ẹlẹ́dàá ọ̀run òun ayé. Gba Jésù Kristi gbọ́, ọmọ bíbí inú Olúwa, ẹni tí a fi ẹ̀mí mọ́ lóyún rẹ̀. Gbà á gbọ́ nínú gbogbo ìrìn àjò ayé rẹ. Tó bá ti gbà á gbọ́, ẹ̀mí ẹ̀rù kò lè ráàyè nínú ayé rẹ, torí pé ibi tí Kristi bá ń gbé, ẹ̀rù ò lè ráàyè níbẹ̀. Jẹ́ ń tú sọ kó o gbọ́: níbi tí Kristi bá ń gbé, Ẹ̀rù ò lè ráàyè níbẹ̀. Mo wá ń rọ̀ ọ́, àwọn kan wà tó bá ti rí wọn báyìí, gbìm, àyà rẹ̀ ó sì já bí pẹ́mí rẹ̀ fẹ́ bọ́. Àwọn agbára kan wà níbi òkùnkùn ayé yìí tí àwọn kan gbé sára pé ká lè máa bẹ̀rù wọn, ká má bàa lè béèrè ohun tó yẹ ká béèrè, ká má bàa lè rìnrìn àjò tó yẹ ká rìn. Tó bá ti fẹ́ gbégbèsè, wàá rotí pé kí ni lágbájá fẹ́ sọ, nítorí pé kí ni wọ́n ti fi ẹ̀mí ẹ̀rù sínú ayé rẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ẹ̀mí ẹ̀rù tá a fi ń da ayé rẹ̀ láàmú, ẹ̀mí ẹ̀rù tí ò jẹ́ o gbé ìgbésẹ̀ ayọ̀, ẹ̀mí ẹ̀rù táwọn kan fi sára tó bá ti rí wọn, ò ní lè sọ ìwà ìbàjẹ́ tàbí ohun tí wọ́n ṣe sí ọ tó mú ìbànújẹ́ wá. Lórúkọ Jésù, agbára Ọlọ́run kó fa ẹ̀mí ẹ̀rù yẹn tú kúrò nínú ayé rẹ. Ẹ̀mí ìsọdọmọ Ọlọ́run fún ọ, ẹ̀mí ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí ìtura ni Ọlọ́run fún ọ, kì í ṣe ẹ̀mí ẹ̀rù. Ẹ̀mí ẹ̀rù ò dá o, má gbà á láyè nínú ayé rẹ. Ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ 10, ó ní má bẹ̀rù nítorí mo wà pẹ̀lú rẹ, má fòyà nítorí èmi ni Ọlọ́run rẹ. Tí Ọlọ́run bá jẹ́ Ọlọ́run rẹ, o ò nílò láti bẹ̀rù o, o ò sì nílò láti fòyà nítorí pé Ọlọ́run wà ní àtì rẹ. Gbogbo ìgbà tó bá ti fẹ́ gbé ìgbésẹ̀ ayọ̀, ìgbésẹ̀ ìṣerere, rántí pé o ní Ọlọ́run. Tó bá ti rántí pé o ní Ọlọ́run, ẹ̀mí ẹ̀rù á sì dákẹ́jẹ́, nítorí pé ẹ̀mí kan ni fúnra rẹ̀. Tó bá ti lè ń jọba nínú ayé ènìyàn tàbí nínú ilé ènìyàn tàbí nínú iṣẹ́ ènìyàn, èèyàn ò kì í rí ọ̀nà lọ, torí pé ẹ̀rù á máa bani láti gbé ìgbésẹ̀ tẹ̀síwájú. Mo wá ń sọ fún ọ lónìí, mo fi Ọlọ́run bẹ̀ ọ́, gbàdúrà lòdì sí ẹ̀mí ẹ̀rù, nítorí pé kí ni Ọlọ́run rẹ̀ wà ní ipa tirẹ̀, ó sì ní sọ fún ọ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ 10, má bẹ̀rù nítorí mo wà pẹ̀lú rẹ, má fòyà nítorí pé èmi ni Ọlọ́run rẹ. A ó lọ fún ìsinmi orin ráńpẹ́ báyìí, a ó wá padà wá láti ká ẹsẹ̀ ètò yìí nílẹ̀. Má gbàgbé, Ọlọ́run kò fún ọ ní ẹ̀mí ẹ̀rù, ẹ̀mí ìsọdọmọ ló fún ọ, ẹ̀mí ìgboyà ló fún ọ. Ó ní pé kó o tẹ̀síwájú nínú ìṣerere, kò sì sí agbára tí yóò lè dá ọ dúró. Ẹ jẹ́ ká sáré lọ fún ìsinmi orin ráńpẹ́, a ó tún padà wá láti wá kásẹ̀ ètò yìí nílẹ̀ àti àkòrí tí mo pè ní ẹ̀rù. N ó rí yín láìpẹ́, ẹ má kúrò nídìí móhùnmáwòrán yín. Mo kí yín káàbọ̀ padà sórí ètò Ògo Ìgbàlà. Mo lérò wípé ẹ gbádùn ìsinmi orin ráńpẹ́ yẹn. Ní báyìí, ẹ jẹ́ ká wá máa ká ẹsẹ̀ ètò tòní tògo Ìgbàlà nílẹ̀, tí àkòrí tí a mú wá fún wa jẹ́ ẹ̀rù. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ẹ̀mí ẹ̀rù ò ní ba ohun rere jẹ́ mọ́ ọ lọ́wọ́. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí ẹ̀rù ò ní dá ọ dúró ní láti rìnrìn àjò ìṣerere. Lórúkọ Jésù Kristi, ẹ̀mí ẹ̀rù sẹ́ kò ní dí ọ lọ́nà ìgbéga lórúkọ Jésù Kristi. A ti ń wo kí ni èèyàn bí a ti lè borí ẹ̀mí ẹ̀rù, bí a ti lè borí ẹ̀rù. A ti wo ohun àkọ́kọ́ tí a sì wò níbẹ̀, òun ni nípa ìgbẹ́kẹ̀lé Ọlọ́run. Fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú Ọlọ́run, yóò sì gbà ọ́ là kúrò nínú gbogbo ẹ̀mí ẹ̀rù tó lè máa da ayé rẹ láàmú. Ìkejì ni pé nípa ìgbàlà, nípa ìgbàgbọ́, gba Ọlọ́run gbọ́ pé kí ni ẹ̀mí ẹ̀rù kò lè ráyè nínú ayé rẹ, pé gbogbo iṣẹ́ tẹ̀mí ẹ̀rù ń ṣe ó dópin nínú ayé rẹ. A sì wo ẹsẹ̀ Bíbélì, ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ 10 níbẹ̀. Jẹ́ ká wá tẹ̀síwájú. Ohun kẹta tí a nílò láti mọ̀ tó lè ràn wá lọ́wọ́ láti borí ẹ̀mí ẹ̀rù, òun ni mo pè ní nípa àdúrà. A lè yọ àdúrà sọ́tọ̀, a lè yọ àdúrà dànù ní gbogbo ohun tí a bá ń ṣe, torí bí a ṣe ń gbàgbọ́ nínú wa, tí a ń gbégbésẹ̀, tí a ń gbàdúrà, tí a ń gbégbésẹ̀, bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ múra sádúrà. A wá máa fi ọ̀rọ̀ Ọlọ́run máa gbé nídìí. Bíbélì sọ nínú ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 6 sí 7, ó ní ẹ má ṣe ṣàníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ọpẹ́, ẹ jẹ́ kí a mọ ìbéèrè yín lọ́dọ̀ Ọlọ́run. Ẹ mú gbogbo ìbéèrè yín wá sí ọ̀dọ̀ Ọlọ́run ní Bíbélì sọ nínú ìwé Fílípì. Ẹ má fi sínú ara yín, ẹ má fi sínú ara yín. Tó bá di pé ẹ̀mí ẹ̀rù ti wà, ẹ gbé lọ sọ́dọ̀ Olúwa níbi àdúrà. Kẹsàn, Olúwa, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, ẹ̀mí ẹ̀rù ń dà mí láàmú, nǹkan báyìí ló ń ṣe mí. Tí n bá ti fẹ́ gbégbésẹ̀, mi ò ń lè gbé torí ẹ̀rù ń bà mí, torí pé ibi tó bá máa yọrí sí, tí n bá rí ohun kan tí ò dáa tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ káyé mi lè tẹ̀síwájú, ẹ̀rù máa ń bà mí láti sọ. Tá bá rí ohunkóhun tó yẹ ẹlòmíì tó bá ti rí èèyàn kan báyìí, àyà ẹ̀ dẹ̀ já pì pì Wì ẹ̀yin, nítorí pé irú ẹni bẹ́ẹ̀ ti gbé nǹkan kan sára tó ń mí ẹ̀mí ẹ̀rù wá. Ṣùgbọ́n tá a bá ti gbàgbọ́ nínú Kristi, tá a súnmọ́ àdúrà, kò sí bẹ́ẹ̀ ni ẹ ṣe lè fi nǹkan sára tó, ẹ̀rù ò lè bà wá, nítorí pé a gbójúlé Kristi, a sì gbàgbọ́ nínú Kristi, a sì ń gbàdúrà, nítorí pé nípasẹ̀ àdúrà gbogbo àjàgà máa di fífọ́. Nípasẹ̀ àdúrà gbogbo ogun táyé lè kó sára láti fi jà wá a máa dópin. Agbára Ọlọ́run a sì mógun ya, a sì sọ́ di pẹ̀tẹ́lẹ̀, nítorí pé ẹ̀mí ẹ̀rù ogun ni o. Ẹni tẹ́rù bá ń bà láti ṣe ohunkóhun, ogun ni. Mo sì gbàdúrà pé ogun ẹ̀mí ẹ̀rù nínú ayé rẹ ó dópin lónìí. Ó ní kẹ́ má ṣe ṣe àníyàn ohunkóhun o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá lóhun tẹ́ ẹ ń dojúkọ, kẹ́ ẹ mú wá síwájú Olúwa. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀mí ẹ̀rù tó ń dààmú ẹ̀, ẹ gbé lọ síwájú Olúwa. Olúwa, ẹ̀mí ẹ̀rù ló ń dààmú mi, òun rèé, ẹ gbà kúrò nínú ayé mi, torí mo fẹ́ tẹ̀síwájú. Ẹ̀mí ẹ̀rù ó lágbára púpọ̀, ẹ̀mí tí ò dáa ni, ogun ni ẹ̀mí ẹ̀rù. Nínú ìrìn àjò ayé mi láyé, mo ti bá àwọn kan ti wà láyìíká mi tó jẹ́ pé mo ti bá da nǹkan papọ̀, tá a jíjọ́ ń ṣe nǹkan papọ̀, ṣùgbọ́n mo rí pé ayé mi ò tẹ̀síwájú, àwọn sì fẹ́ mọ̀. Ẹ ti mo rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n á máa fẹ́ jẹ́ kí gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe kó jẹun tó pé wọn, ó lè má pé ìwọ, ṣùgbọ́n kẹ́rù wa máa bà ọ́ láti sọ wípé ìrìn àjò yìí ó dẹ̀ pé a lè jọ tẹ̀síwájú mọ́, ẹ jẹ́ mo fẹ́ máa tẹ̀síwájú. Kẹ́rù wa máa bà ọ́, ó wà dúró nínú ibi tó jẹ́ wípé bí kò wà lábẹ́ ìgbónára, kò wà lábẹ́ ìdààmú ló fi wà ń bẹ̀, ṣùgbọ́n torí pé ẹ̀rù ń bà ọ́ láti sọ̀rọ̀ pé o fẹ́ tẹ̀síwájú, torí pé ohun táyé máa sọ níbi tí ó dé dúró yìí, ohun tọ́lọ́run máa sọ ó ṣe kókó, dẹ̀ ṣe pàtàkì ju ohun tí ayé fẹ́ sọ lọ tàbí tí lágbájá fẹ́ sọ lọ. Tí àkókò ẹ bá ti tó níbì kan, má jẹ́ kẹ́rù ó bà ọ́ láti sọ̀rọ̀, nítorí pé kí ni, bó o bá ti ń tó ń rosẹ̀ níbẹ̀ tó tẹ̀síwájú, Ọlọ́run tó mú ọ lọbẹ̀ tó ní ibi ló kàn, ó lè ti kúrò. Tọ́lọ́run bá sì ti kúrò níbi tó wà tí wọ́n sì wà ń bẹ̀, gbogbo tó bá ń ṣe níbẹ̀ a máa bí aráyé nínú. Gbogbo tó bá ń ṣe níbẹ̀ ò lè mọ̀ ọ́ ṣe. Bó o gbé gbá, wọn á lóò mọ̀ ọ́ gbé. Bó o gbáwo, ò lè mọ̀ ọ́ gbé, nítorí pé nípasẹ̀ ẹ̀mí ẹ̀rù ò lè sọ wípé àkókò ti tó láti tẹ̀síwájú. Ibi tí Ọlọ́run bá ní kó o kúrò, tó bá sì dúró níbẹ̀ nítorí pé ẹ̀rù ń bà ọ́ mọ̀ bó o ṣe fẹ́ sọ, Ọlọ́run ti kúrò ńbẹ̀ fún ọ, ò lè mọ̀ ọ́ ṣe mọ́ níbẹ̀. Nítorí ìdí èyí, mo gbàdúrà fún lórúkọ Jésù Kristi, ẹ̀mí ẹ̀rù tí ò jẹ́ o lè pinnu láti gbé ìgbésẹ̀ àṣeyọrí, lórúkọ Jésù Kristi, ọwọ́ Ọlọ́run kó gbà kúrò nínú ayé rẹ. A fún ọ lẹ́mìí ìgboyà lónìí, ayé rẹ kó tẹ̀síwájú, gbogbo tó dáwọ́lé kó bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú, ẹ̀rù ò tún ráàyè nínú ayé rẹ mọ́ lórúkọ Jésù Kristi. Ní ìparí, ẹ̀rù kìí ṣe ti Ọlọ́run. Dúró lórí ọ̀rọ̀ Ọlọ́run, ìṣẹ́gun yóò jẹ́ tirẹ̀. Ọlọ́run kìí bani lẹ́rù o. Bẹ́ẹ̀ ni, ẹ̀rù kìí ṣe ti Ọlọ́run. Ẹ̀rù wá láti ìsàlẹ̀ ọ̀run àpáàdì. Ẹ̀rù a máa múni lẹ́rú. Mo fẹ́ kó kọ eléyìí tí mo sọ yẹn sílẹ̀. Ẹ̀rù a máa múni lẹ́rú. Ibi téèyàn bá ti ń bẹ̀rù tí ò bá lè gbé ìgbésẹ̀, á padà di ẹrú níbẹ̀. Ohun téèyàn bá ń bẹ̀rù tí ò bá lè ṣe nǹkan kan lé lórí, ohun tó ò ṣe nǹkan lé lórí yẹn á padà mú ọ lẹ́rú. Ẹ̀rù a máa múni lẹ́rú. Má jẹ́ kí ẹ̀rù kó mú ọ lẹ́rú. Èmi náà ò ní gbà kí ẹ̀rù kó mú mi lẹ́rú. Ibi tí ò bá jẹ́ kí n wà, Ọlọ́run á sì fún ọ lórí ọ̀fẹ́, á fún mi lórí ọ̀fẹ́ láti lanu sọ wípé àkókò tó láti tẹ̀síwájú, nítorí pé kí ni, pẹ̀lú gbogbo ìtẹ̀síwájú tí Ọlọ́run bá ràn lọ́wọ́ láti tẹ̀síwájú, tí ẹ̀rù ò sú ọ mọ́lẹ̀, ayé rẹ̀ ń ṣe kí ni, ó tún bọ́ sí ìpele gíga mìíràn nìyẹn, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ní létò fún ọ. Mo wá bẹ̀ ọ́, nítorí pé mò ń sọ̀rọ̀ nínú ìrírí. Ẹ̀mí ẹ̀rù a máa kóni lẹ́rú. Ẹ̀mí ẹ̀rù a máa ba nǹkan tó dáa jẹ́ mọ́yàn lọ́wọ́. Ẹ̀mí ẹ̀rù a máa jẹ́ kéèyàn pẹ́ níbi tí ò jẹ́ kéèyàn ti pẹ́, a sì máa jẹ́ kí wọ́n kẹ́ ogun pamọ́ sí ènìyàn lára. Ẹ̀mí ẹ̀rù a máa jẹ́ kéèyàn sìn níbi tí ó jẹ́ kéèyàn ti máa pàṣẹ. Nítorí ìdí èyí, gbàdúrà kíkan lórí rẹ̀, dúró ti Ọlọ́run, kó sì gba Ọlọ́run gbọ́, wàá sì bọ́ kúrò lọ́wọ́ ẹ̀mí ẹ̀rù. Nítorí ìdí èyí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ètò gbogbo olólùfẹ́ ètò Ògo Ìgbàlà àti olólùfẹ́ ìkànnì Orísun TV. A dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀, nítorí pé kí ni, lóòrèkóòrè lẹ máa ń wò wá, lóòrèkóòrè lẹ máa ń fi ìwé ránṣẹ́ wípé a gbádùn ètò yín. Mo ti rí ní ọ̀sẹ̀ tó kọjá tí ìkan lára àwọn tí ó ń wo ètò Ògo Ìgbàlà yìí, ó sì kàn sí mi, ó bẹ̀rẹ̀ sí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí gbogbo àwọn ọ̀rọ̀ yìí ó ṣe débi wípé ó ya ránṣẹ́ bó ti ń wo ètò náà lọ́wọ́. Bó ṣe ń wo ètò náà ló ń sọ wípé ah, ọ̀rọ̀ ilé tó lágbára. Gbogbo ògo fún Ọlọ́run, nítorí pé ọ̀rọ̀ náà ṣe kí ni, ó ń tú ayé rẹ̀ ṣe. Bẹ́ẹ̀ náà mo ṣe mọ̀ pé ó ń tú ayé ọ̀pọ̀lọpọ̀ yìí ṣe. Kò yọ ẹnikẹ́ni sílẹ̀. Béèyàn bá ti ní ọkàn tó ṣetán láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti gbọ́ ìbáwí, téèyàn ò ríra rẹ̀ bí ẹni tó ti mọ̀ ọ́n tán, gbogbo ọ̀rọ̀ tó ń ti orí ètò Ògo Ìgbàlà yìí jáde yóò máa ṣe ayé wa láǹfààní.
Yóò sì máa tú ayé wa ṣe síwájú sí i. Mo wá ń fi àkókò yìí pé gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run, gbogbo àwọn olórin ẹ̀mí, gbogbo àwọn eléré ìtàgé, eré orí ìtàgé, gbogbo èyí tẹ́ ẹ fẹ́ ṣe ìsọjí lọ́tùn lósì ni, ẹ fẹ́ pe àpèjọ ráńpẹ́ fún àwọn ọmọ Ọlọ́run láti kọ́ wọn ní ẹ̀kọ́ kan tàbí òmíràn, ẹ gbé ètò yín wá sórí ètò Ògo Ìgbàlà yìí, ẹ gbé wá sórí ìkànnì Orísun TV. Ẹ wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń bẹ lójú móhùnmáwòrán yín yìí, òun ni kẹ́ ẹ pè sí. Ẹ béèrè béèrè gbogbo ohun tó ń tẹ́ nílò láti ṣe láti gbé gbogbo ìpolówó yín wá sórí ètò Ògo Ìgbàlà àti orí ìkànnì Orísun TV. Mo sì fi dá yín lójú pé ẹ ò ní kábàámọ̀. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ajínrere Kọ́láwọlé. Èmi ni olùdarí ètò Ògo Ìgbàlà. Èmi ni ẹ ó máa rí, ẹ̀yin náà ni wọ́n ó máa bá. Ètò ní Ògo Ìgbàlà, Ògo Ìgbàlà ní ètò. Má ṣe, mi ò fẹ́ jẹ́ kó o pàdánù ètò yìí kankan. Gbogbo ìgbà láràárọ̀ ni kó máa dúró sídìí móhùnmáwòrán rẹ láti wo ètò yìí, nítorí pé Ọlọ́run ní ọ̀rọ̀ kan fún ọ, Ọlọ́run ní ọ̀nà àbáyọ fún ọ, Ọlọ́run ò ṣetán láti fi ọ sílẹ̀, Ọlọ́run ní ètò fún ọ, kò sì fẹ́ kó o torí ẹ̀mí ẹ̀rù kó o pàdánù gbogbo ètò tó ní fún ọ. Nítorí ìdí èyí, ẹ máa wo ètò Ògo Ìgbàlà, ẹ máa wo ìkànnì Orísun TV. Mo sì fi dá yín lójú pé ẹ ò ní kábàámọ̀ pé ẹ ń ṣe bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Ajínrere Kọ́láwọlé. Bẹ́ẹ̀ bá fẹ́ rí mi àbẹ́ fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ wo gbogbo ayélujára mi, Kọ́láwọlé Azeez Jimoh. Ẹ bá ti tẹ̀, Facebook ní, Instagram ní, mo wà ń bẹ̀, TikTok náà mo wà ń bẹ̀. Ẹ wá ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08030852077. Á dára fún yín. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá, àwa la ó máa wá, ẹ̀yin la ó máa rí. Yóò dára fún yín o. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù Kristi, ẹ̀mí ẹ̀rù kò ní dé ayé yín ní ìgbèkùn, ẹ̀mí ẹ̀rù kò ní kó yín lẹ́rú, ẹ̀mí ẹ̀rù kò ní dá yín dúró sójú kan o, ẹ̀mí ẹ̀rù kò tún lágbára lórí ayé yín mọ́. Mo gbàdúrà fún ẹnìkan sẹ́, ẹ̀mí ẹ̀rù kò ní dá ọ dúró láti gbégbé sí àṣeyọrí lórúkọ Jésù Kristi. Láti òní lọ, máa fi ìgboyà máa rìnrìn ayé rẹ, máa fi ìgboyà máa ṣe ìpinnu ayọ̀ rẹ, nítorí pé Ọlọ́run wà ní ìhà tìrẹ, kò sì ní fi ọ́ sílẹ̀, kò sì ní fi mí sílẹ̀. Títí tá ó tún fi pàdé, títí tá ó tún fi ríra wa lẹ́ẹ̀kan sí, èmi ni olùdarí ètò Ògo Ìgbàlà, Ajínrere Kọ́láwọlé. Gbogbo ẹ fẹ́ gbé ètò yín wá, lẹ́ẹ̀kan sí, ẹ wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ti Orísun TV, òun ni kẹ́ ẹ pè sí. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ẹ béèrè ìbéèrè kẹ́ ẹ lè mọ ohun tí ó yẹ kẹ́ ẹ ṣe àti ohun tí ó yẹ kẹ́ ẹ mú dání nígbà tẹ́ ẹ bá ń bọ̀ láti gbé ètò yín wá. Mo sì fi dá yín lójú pé ọwọ́ Ọlọ́run yóò bà lé ètò náà, ọwọ́ Ọlọ́run yóò bà lé ohun gbogbo tẹ́ ẹ bá gbé wá, yóò sì ní ìtumọ̀. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ yín torí tí ẹ ń wò wá ní gbogbo ìgbà tí ẹ kò fi ìkànnì yìí sílẹ̀. Mo dúpẹ́ torí pé ẹ fẹ́ràn ètò Ògo Ìgbàlà àti àwa tí Ọlọ́run ń lò láti mú àwọn àkòrí lọ́lọ́kan òjọ̀kan wá. Lágbára Ọlọ́run, gbogbo ohun tẹ́ ẹ ti kọ́ yóò wúlò fún yín o. Ọlọ́run sì ràn yín lọ́wọ́ láti gbé ìgbésẹ̀ títí táwọn tó fi padà ríra. Ó dìgbà kan náà.